Ipò tá à ń rí àwọn èèyàn wa, ẹni tá àti ẹ̀ mọ̀ pé ó sick, ẹ̀ Folúkẹ́ lọ wú wọn jáde. Folúkẹ́ Dáramọ́lá, à ń ríra wa ń bí báyìí. Àwọn ọkùnrin wa wọ́n ti sunkún sunkún darí torí ìyàlẹ́nu ló ń jẹ́ fún wa. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run tó wà lókè kò kí ń sùn, á jà fún wa, á dẹ̀ wo gbogbo wa sàn. Lágbára Ọlọ́run, àní ṣàárẹ̀. Àwọn tó rẹ̀ ń ṣàárẹ̀ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run á wò wọ́n sàn. Ṣùgbọ́n mo tún bi àwọn ìjọba kan jọ kọ́ rí sọ̀rọ̀ wa. Àwọn star ló ń ṣàárẹ̀ yìí, kàn jọ.
Ẹ wo àwọn tìlú òyìnbó, kò sí wọ́n ṣe lè dàgbà tó wọ́n, àwọn tí wọ́n sì ń tì wọ́n lẹ́yìn. Tán bá dẹ̀ parí iṣẹ́ tí wọ́n tó bá di wípé wọ́n fi iṣẹ́ tì báyìí, ọkàn wọn máa balẹ̀, wọ́n sì máa rí jẹ, wọ́n máa rí mu. Àwọn ìjọba ìlú wọn náà wọ́n wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n tí wọ́n bí ò rí bẹ́ẹ̀, àwọn ìjọba ò tí wọn ò wá sẹ́ẹ̀kan, wọn ti ẹ̀ mú ká ń ṣe nǹkan kan lé ayé yìí. Tá a dẹ̀ ń ṣe ló pọ̀ jù fún àwọn ènìyàn bí ẹni tínú ẹ̀ ti bàjẹ́. Ọlọ́run fún wa ní agbára láti dùn wọ́n nú, àmúnú èèyàn dùn. Àwọn tí ilé wọn dàrú, Ọlọ́run fún wa lágbára láti tún tò fún wọn. Àwọn ìjọba ò tiẹ̀ rólé mọ́ wa lára.
Àgbàlagbà wa yìí, tá a bá tọ́jú àwọn àgbàlagbà, báwo làwa gan ṣe fẹ́ dàgbà tá à ní dàgbà yà? Ọlọ́run má jẹ́ ká dàgbà yà. So at the end of the day, I appreciate all my colleagues, my older colleague, Daddy, I appreciate you, Uncle B. I love you so much. Thank you for this. My daddy, Alhaji Yinka Quadri, I appreciate you for this, sir. Because I've written my script, it's not something that I can say, but my passion is the fact that mo pè yín ẹ dẹ̀ mọ̀ wípé à ń láti celebrate àwọn àgbàlagbà yìí. It is something that I really I'm celebrating all the veterans that are still doing well today. I'm giving all of you awards because I appreciate you. But because you have taken your time out, not because you don't have anything to do, but because you know that these veterans need to be celebrated, God will celebrate all of you. And I believe that this is our pioneer project. This is going to continue. The people that we do not do, we celebrate or we give gifts to or financial support in our own little way this year, we are going to be doing it next year to continue. And we are working with a pension company. We are working with Stanbic IBTC so that at the end of the day, we can say the ones that can't work, we will be giving them stipends, like I mentioned. And the ones that can work, we are having a TV series for them. We're having two TV series. We are having Ẹ̀kọ́ Àgbà and we are having Old People's Home. So whatever form, because some of the veterans that I interacted with, some of them have one leg, some of them have bad eyes, and they still have a right to live. They still have a right to live, to act the way they've always been acting. So at the end of the day, I don't want us to just ignore that fact and take it for granted. So I'm working with Stanbic IBTC to give them stipends. And to my colleagues that are here, I'll say we are all going to grow old. Please let us prepare for our backstage. A lot of us take a lot of things for granted. As little as 10,000, 20,000, 30,000, you can start a pension scheme. And I'm really, really impressed with TAMPAN, with the support that I've been getting from you people. I say, well done. I see the change in Nollywood with TAMPAN. A round of applause for TAMPAN. I see the true change of what we really stand for in Nollywood. I see that we are ready to move forward. And so because of that, from my own, as I stand in front of you today, I declare that I'm going to be a more active member in TAMPAN. I'm going to be bringing ideas. I'm going to be looking for ways to move forward because I see that we are really, really, really ready for that change in Nollywood, especially in the Yoruba genre. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé gan ni ẹ̀yin àgbààgbà. And to all my veteran fathers and mothers, to all my veterans, bàbá àti màmá, mo fẹ́ mo inú mi dùn pé ẹ wá, mo pè yín, ẹ jẹ́ mi, nítorí pé mo wò wípé gbogbo yín máa ń wò at one point in time in my life, and you've had different impressions on me. You've had different ẹ ti ní nǹkan tẹ́ ti impact in my life in my own little way or another, and I feel that you people should be celebrated. Kò kì í ṣègbà tí èèyàn bá kú nìkan ló yẹ ká máa celebrate. Ó yẹ ká máa celebrate ara wa tá a bá wà láyé.